Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Just a quick one. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń counsel àwọn tó fẹ́ ṣèyàwó, tí ẹ bá tí mọ̀ wípé ọ̀rọ̀ ọkọ àtìyàwó kọjá Bíbélì àti Quran, ọ̀rọ̀ ọkọ àtìyàwó reality of life ni. Ó yẹ kẹ́ wà kẹ́, ó yẹ kẹ́ face fact pẹ̀lú wọn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé ó wù mí láti pa ọkọ mi, mo feel like pé kí n pa ọkọ mi, kí n gún lẹ́bẹ̀ẹ́, mo feel pé kí n poison ẹ̀, tí gbogbo yín ń gbọ́ lórí ètò, kò ní yé ṣẹlẹ̀ because I can face reality. Ọ̀nà mẹ́ta ló yẹ kẹ́ máa focus on, because number one, kò yẹ kó tiẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn marriages tẹ̀ ń sọ pé ẹ̀ ó ń dàrú, wọn para wọn yẹn, kò yẹ kó tiẹ̀ fẹ́ra wọn in the first place. Tó bá jẹ́ pé wọ́n ṣe, wọ́n rí àwọn nǹkan, ẹ ti sọ àwọn red flag tó yẹ kí wọ́n kán look out for. Tó bá ti rí àwọn red flag yẹn, kò yẹ kó fẹ́ra wọn. Ọmọ kan pè mí lẹ́nìí, ẹ nǹkan báyìí ní ọkọ òun ṣe nǹkan kan. Ọ̀nà mẹ́ta ni ló pín sí: sexually, ṣé wọ́n wà compatible; financially, in terms of communication, pretense. Gbogbo orú nǹkan tó yẹ kẹ́ máa look out fún nìyẹn. Nígbà tí ẹ bá ti ń sọ wípé wọ́n má dora wọn, nǹkan tó máa ń concentrate lé lórí nìyẹn. Nǹkan tó dẹ̀ ń fa wàhálà nìyẹn. Táwọn èèyàn bá wà sexually compatible tó bá ń date, báwo ni wọ́n ṣe ní ní problem? Tó bá fẹ́ra wọn, wọ́n á ní problem. Ok, sister ni mí. Gbogbo wa la mọ̀ pé tí ọmọbìnrin bá ti bẹ̀rẹ̀ sí ní dóko tí òun ṣe virgin, àwọn náà mọ̀ wọ́n mọ bó ṣe máa múra lọ attract ọkùnrin débi pé okó ọkùnrin máa le. Àwọn méjì ń date ara wọn, ẹni kí wọ́n dẹ̀ rírù nǹkan báyìí, wọ́n dẹ̀ sì go ahead láti lọ fẹ́ra wọn. Ok, ó wá ọkùnrin lọ, o kì í ṣe virgin, ẹ̀dẹ̀ ti ní pé ẹ̀fẹ́ dóra yàn tètè bá má rí. Ìgbà tó ń lọ, kí ló dé tó ò borí, kó wo socks, kó bojú nǹkan kan, kó kàn jẹ́ pé kẹ́ sọ̀rọ̀? Ó wá ọkùnrin lọ, wọrú aṣọ tí mo wọ̀ yìí, tí apá ọyàn mi méjì pín sí méjì, taṣọ tó wọ̀ ó dé pọnpọn nídìí ẹ̀, tí yẹ pé gbogbo pàǹtí ẹni ọkùnrin ń rí line tiẹ̀. Tó o bá dé inú ilé ọkùnrin yẹn, tí ò bá fọwọ́ gbé ẹ lọ́yànjò, àbí kó try láti kìka bọnú òbò ẹ, àbí kó máa fa pátá ẹ, kó máa gbé ní, kó máa gbádìí ẹ, problem ti wà, ẹ lè wà compatible, torí ọkùnrin yẹn láti show wípé ọmọkùnrin lòun tó bá wọnú ilé ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Àbí ńgbà tí Jésù ní kẹ́ má kọ́ ẹni, Ọlọ́run ní kó má dora wọn tó bá ń date, ṣó tún ní kó má fìkà ròbò? Ṣé ìwé mímọ́ kan sọ pé kí ọkùnrin má fìkà ròbò? Àbí ìwé mímọ́ kan sọ pé kọkùnrin má gbé obìnrin lọ́yànjò? Ìwọ tó wọ aṣọ tí cleavage ẹ̀ ń wọ̀n nínú ẹ̀, tí pátá ẹ̀ ń wọ̀n nínú ẹ̀, tó ń wọ̀n, tó ṣèdí bọ́bọ́bọ́, tó dẹ̀ wọnú ilé ọkùnrin, tó ní sister ni ẹ́, pé wọ́n ní kẹ́ má dora yín, wọ́n ní ẹ it's a sin, ó dẹ̀ wọ inú ilé ọkùnrin, ọkùnrin yẹn ò tiẹ̀ kò make move láti gbé ẹ lọ́yànjò, kò make move láti gbá ìdí tó ń rí pátá ẹ̀ tó ń wọ̀n ní tó rí bọ́bọ́bọ́, kò make move láti sọ pé bóyá ó kìkà bọ abẹ́ ẹ̀. Wàláì, tẹ bá má rí, wàhálà máa wà, torí pé bó ṣe wọlé, bọ́kùnrin yẹn ṣe rí ẹ, okó ọkùnrin tó bá normal, okó ẹ̀ ti le, á dẹ̀ fẹ́ kó fi pé saint lòun, á padà lọ dóbò níta nígbà tí wọ́n bá kúrò ń bẹ̀. So irú ọkùnrin yẹn is a no no fún obìnrin láti fẹ́. Má fi pé bóyá ó wà faithful, má fi pé bóyá ó nice, ẹ ọ̀rọ̀ Ọlọ́run gbé inú ẹ̀, ó kó ẹ lé, ó pa má bẹ́ẹ̀ nítorí pé nǹkan tí wọ́n ti ń feed wọn, tó ti feed wọn pé is a sin. Ó wá rí ẹ, ìwọ tó mọ̀ wípé òun lọ and is a sin, tó dẹ̀ wọṣọ tí cleavage ẹ̀ ń wọ̀n, tó wọṣọ tí lines pátá ẹ̀ ń wọ̀n, tó wọṣọ tí díẹ̀ rí pọ̀bọ̀bọ̀ síta, tí gbogbo ara ẹ̀ ń dán sànsàn, ó dẹ̀ wọnú ilé, ọkùnrin ò dẹ̀ fọwọ́ kàn ẹ́, ó fi ìpókó ẹ̀ ò le ó nítorí pé ẹ jẹ́ sister brother. Ọ̀dẹ̀ ni a ní a máa tanra wa kú ni ọ̀tí tá bá gbọ́n. Ṣé onírú nǹkan bá yẹn, wàhálà máa ṣẹlẹ̀, torí ọkùnrin yẹn gbà pé ó máa lọ dóbò míì ń ta. Tó o bá dẹ̀ wọlé tẹ́ ẹ fẹ́ra yín, ó máa padà máa cheat on you ni, torí pé ẹ fẹ́ kó play stupid, á dẹ̀ play stupid fún ẹ. Ìwọ tó bá ti mọ̀ wípé wọ́n ti ní kẹ́ má dúra yín, ó ní bó ṣe yẹ kó múra débi pé ọkùnrin ò tiẹ̀ ní wù ẹ́ tó bá lọlé lọlé ẹ̀. Tó bá dẹ̀ wá ọkùnrin lọlé tí ò wù ẹ́, is still dangerous. So ẹ má jẹ́ ká máa tanra wa. Ntọ́lọ́hún béèrè lọ́wọ́ wa ó jù yẹn lọ. Ìwọ ọkùnrin kó ọkùnrin, obìnrin dẹ yẹn o, tọkùnrin ò bá ti fi lọ ẹ, tó wọlé bẹ́ẹ̀ yẹn pẹ̀lú cleavage ẹ, pẹ̀lú ìdí ẹ bọ̀m̀bọ̀, tí ò fọwọ́ gbé ẹ lọ́yàn, tí ò fọwọ́ gbádìí ẹ, tí ò try láti kíka bòbò ẹ, gbogbo yẹn ò sínú, kò síbì kankan ìwé mímọ́ kan tó ní ò lè fọwọ́ gbọ́yàn ẹ àbí wọn ò lè fọwọ́ gbádìí ẹ, tó dẹ̀ ṣe ó wá fìpò kó ẹ lé, okó ẹ lé o, ó máa mọ bó ṣe máa lọ sọ̀tà rẹ̀ sádà, kó masturbate àbí kó lọ wá bó ṣe máa sọ̀tà rẹ̀. Àwọn tẹ́ bá fẹ́ra yín, irú ọkùnrin yẹn, wàhálà máa pàpà ṣẹlẹ̀ tó dá máa cheat.
Ìwọ obìnrin tó wá wọnú ilé, ọkùnrin tó invite obìnrin wọlé, tó obìnrin tó mọ̀, tá a jọ mọ̀, tó mọ̀ tí wà tọkùnrin mọ̀ pé kò kí ń ṣe virgin, tó ń bá sọ̀rọ̀ okó àtòbí tó ṣe tó obìnrin lọ́yẹ̀ pé ṣé wọ́n ti do lórí kíní rí, tó ní Ọlọ́run má jẹ́, I can never do that, tó ní ah, wọ́n máa láì kó máa dóbò lórí, kó tiẹ̀ kọ́ sọ pé nígbà ayé mi tí mo ṣì wà in the world, mo máa ń dóbò lórí staircase, tó ní rubbish, kò lè work. Ẹ máa padà ní problem tẹ́ bá fẹ́ra yín. Àwọn red flag nìyẹn. Tó wá try láti kí ìka bọrú òbò obìnrin yẹn tí ò pa ìtàn dé mọ́, kó ní Olúwa, ọmọdé kì í kọrí àárọ̀, mo gbà bẹ́ẹ̀, kó pa tán dé ọwọ́ tó kì má bẹ́ẹ̀ yẹn, kó pa tán dé, kó fi tán ẹ̀ rab, kó fi tán ẹ̀ róòlẹ̀, wàá ti mọ̀ pé wà sexually compatible. But tó bá ti kíka bọ̀, tó bá sọ̀rọ̀ pé ah, mo ìgbà ayé mi, mo like máa dóbò lórí staircase, mo like ọyàn ńlá, mo like tó ti ṣe tó fẹ́ kíka bọ̀ ìdí àbí o gbá ìdí ẹ̀, tó gbá ọwọ́ ẹ̀ sọ̀hún, marriage yẹn ò lè work. Irú obìnrin yẹn á padà kọ oorun fún ẹ. Obìnrin yẹn á sọ fún ẹ pé ó rẹ̀ òun. Obìnrin yẹn ti ń fún ẹ ní òfin kẹ́ ẹ tó marry, ó ti ń fún ẹ ní òfin àti dóra yín. Red flag ní attitude tó put up yẹn, kò lè work. Kò síbi tó wà wípé o lè kíka robo àbí o lè gbé ọyàn jó, especially tí ọkùnrin obìnrin bá wọ nǹkan tó wà provocative, tó wà provoking, tó wọ̀ wá bá ẹ nílé. Tó bá fẹ́ prove ọmọkùnrin yẹn, tó o bá ti prove ẹ lójú obìnrin yẹn bẹ́ẹ̀ yẹn, kóbìnrin yẹn mọ̀ pé marriage yẹn ò lè wọ́, torí ó máa pàpà lọ dóbò ta tóbìnrin yẹn bá lọ. Ara nǹkan tó fi bamboozle wa, tó fi ń tàn wá nìyẹn, kò lè work. Obìnrin tí ò kì í ṣe obìnrin tó jẹ́ pé most of the time wàá ra nǹkan fún, ra nǹkan fún bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀, kò fún ẹ ní gift, kò mọ bó ṣe ń appreciate èèyàn, red flag ni, kò lè work. Ọkùnrin tí ò ń ṣe good communicator, obìnrin tí ò ń ṣe good communicator, tí ó wà honest, tí ó wà concise, tí ó wà reliable, tí ó wà proactive, kò lè work. Bójú ọkùnrin náà ni ò ní gbogbo àwọn nǹkan tí mo sọ yẹn, kò lè work. Ẹ ní àwọn nǹkan míì wà tẹ́ ẹ nídìí wòlíì, tẹ́ ẹ nídìí àáfàá láti sọ fún yín. Ó yẹ kẹ́ mọ̀ pé tẹ́ ẹ bá wà níta, 50% power lẹ́yìn méjèèjì ní lórí ara yín. The moment tẹ́ bá ti jọ wọnú ilé ara yín, tẹ́ ti marry, ó di 100% nìyẹn. So ẹni tó bá ti ní trait pé kò like okó dídó nígbà tẹ́ wà níta, tó bá wọlé, tí wòlíì bá wá sọ fún ẹ pé ìyàwó ẹni kò fẹ́, ẹni tí òun bá sọ̀rọ̀ oko, ẹni tó kíka bòbò ẹ̀ tí ò lè patán mọ́, ẹni tó wọṣọ tó wà provoking wá fún ẹ tí ò dẹ̀ lè dó, ó wá fi pé tó bá wọlé, ṣó máa better ni? Ó máa worse, nítorí tó bá wọlé, ó ti ní power. Tí wọn náà bá fẹ́, ó ti ní power. So 100% power lẹ́jọ́ nígbà tẹ́ bá ti jọ marry. Marriage ò dẹ̀, marriage tó bá ti involve registry, àwọn family, àwọn èrò, ceremony, kò ń tètè wà dissolve. Òun ló máa di pé wá degenerate débi pé ọkọ obìnrin á máa wò ó pé kóun pa ọkọ òun, because nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ láti ilẹ̀, ẹ ti gbé lórí religion. Tó yẹ kẹ́ ẹ ti gbájúmọ́ láti ilẹ̀, kẹ́ ti jọ wòra yín, nǹkan tó yẹ kọkùnrin náà gbájúmọ́ láti ilẹ̀, kẹ́ ti jọ mọ́ra yín, ẹ ti gbé lórí religion, kò lè work, because nígbà tẹ́ bá wà ń ta, 50% lẹ́jọ́ ní power lẹ́jọ́ ní. Tí obìnrin bá dẹ̀ ní àwọn attributes tí ò dá, tọkùnrin ní àwọn attributes tí ò dá, tó bá wọlé, ó máa lé, ó máa double ni, ó di 100%. Gbogbo yín ti rí pé àti tòjébo ló ṣàyín méjèèjì lọ́wọ́. Obìnrin tó ń bá sọ̀rọ̀ dídó orí staircase tó ń rún mú, obìnrin tó kíka bòbò ẹ̀ ní lọ́nà tí ò lè patán dé mọ́, tó pa ọwọ́ ẹ̀ sọnù, obìnrin tó gbá ìdí ẹ̀, tó tẹ ìdí ẹ̀, tó tì dànù, obìnrin ọkùnrin tó jẹ́ wípé ó wọṣọ, ó fine, ó bu okó ẹ̀ mọ́ aṣọ, okó ẹ̀ ò lè mọ́ ẹ lọ́wọ́, báwo ni ẹ ṣe fẹ́ wà compatible sexually tẹ́ bá máa rí? Ọkùnrin tó kiss, tó ní no, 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 Ọlọ́run sọ pé ká má ti kiss tá a bá má rí, tó dẹ̀ smell nice, wò pé let me kiss. Ọkùnrin tó wọ aṣọ tí okó ẹ̀ shoot out, tó try láti bu okó ẹ̀, tó gba owó ẹ̀ dànù. Ọkùnrin tó sùn sẹ́gbẹ̀ẹ́ mọ́jú tí okó ẹ̀ ò dìde lẹ́gbẹ̀ẹ́, àbí tó rí ẹ tí ò tiẹ̀ fi ìpò kó òun dìde pé "Baby, you look sexy," kó gba ẹ mú, kó fọwọ́ press díẹ̀ ńgbà tẹ wà lọ́nà tán wá nítorí religion kò ṣe bẹ́ẹ̀, á lọ ṣe níta lẹ́yìn ẹ̀. Ó ti ń cheat lẹ́yìn ẹ̀ kẹ́ tó má rí, ó máa máa cheat tẹ́ má má rí ni, ó dẹ̀ máa máa become worse ni. Ẹ má jẹ́ ká máa tanra yín. Ṣe rí ọ̀rọ̀ religion, ẹ jẹ́ ká kó kúrò nínú marriage. Àwọn nǹkan mi wà tí wọn ò nídìí wòlíì àti àáfà láti sọ fún ẹ pé ọkọ mi rèé, ìyàwó mi rèé. Nínú àwọn traits tí mo sọ, tí ọkùnrin ò bá jẹ́ good communicator, tóbìnrin ò bá jẹ́ good communicator lọ́nà, tó bá wọnú ilé, ó máa bad sí ni. Tí ọkùnrin ò bá fẹ́ gbọ́rọ̀ òbò lọ́nà, tí ò mọ bó ṣe ń kí fìkà ro òbò ní ìgbà tẹ́ ẹ wà lọ́nà, tó bá wọṣọ tó dáa, Kó appreciate ẹ, kó gbá ẹ nídìí, kó bù ẹ lọ́mú so látẹ̀yìn, kò lè ṣe tẹ́ ẹ bá wọlé. Tó bá ń tà láti kìka bọ òbò obìnrin lọ́nà tí ò lè patandé mọ́, bó ṣe kìka bọ́ yẹn, kó patandé mọ́, kó máa rọ́ ìka yẹn mọ́ inú òbò ẹ̀, kó náà fọwọ́ gbá okó ẹ mú ní ọ̀nà, kò lè work tẹ́ bá wọlé. Ẹ má tara yín lóhùn, ẹ má tanra yín. Ẹ ní láti gbà tèmi, but mo mọ̀ wípé gbogbo wa là máa ń rí signals, red signals yìí, a máa ń ignore wọn ni. Ọ̀rọ̀ marriage ò nídìí ẹ fẹ́ lọ bèrè lọ́wọ́ aláàfáà àbí ẹ ọmọlé kéwú àbí ọwọ́ wòlíì, because ìwọ obìnrin tó ń date ọkùnrin, ó ń rí àwọn ìwà kan tó ń wù, ó dẹ̀ ti mọ ìwà tí Yínká tí yẹn ti sọ pé red flag ni. Ìwọ ọkùnrin tó ń date obìnrin, ó rí àwọn ìwà tó ń wù, ó dẹ̀ ti mọ àwọn ìwà tí mo sọ pé red flag. Àwọn ìwà kí ìwà tí obìnrin ò bá máa wù lọ́nà, kí wòlíì sọ fún ẹ pé ìyàwó ẹ ni, obìnrin yẹn ò lè change, ó ti wà formed in her ways. Tí obìnrin bá ní 50% of you tó ń wu ìwà burúkú, tó bá wọlé tó ti ní 100% of you, ìwà burúkú yẹn máa double ni. Tí ọkùnrin bá ní 50% of you tó ń wu ìwà burúkú, tẹ́ ẹ bá jọ fẹ́ra yín, tẹ́ ẹ wọlé, ìwà burúkú yẹn máa double ni. Ṣé wòlíì pé ẹ tó sọ fún ẹ àbí àáfà tó ní ẹ lè fẹ́ra yín yẹn, ṣé ó máa gbọ́n ìwà burúkú yẹn lọ́wọ́ ẹ̀ ni? Àbúrò bí wọ́n torí pọ́nlẹ̀ ẹ lè fẹ́ra yín, ó máa reduce ìwà burúkú yẹn, ẹni tó ti wà formed in his or her own ways. Àwọn ìwà kan wà tíyàn lè accept, bí atóbìnrin bá dọ̀tí, tọkùnrin bá dọ̀tí, nǹkan kan. Àwọn ìwà kan wà tíyàn lè accept, àwọn ìwà kan wà tíyàn ò gbúdọ̀ tiẹ̀ tolerate, tí ò tiẹ̀ gbúdọ̀ give a thought. Lára àwọn ìwà yẹn ni sexual compatibility. Tó bá wọ aṣọ tó wà sexy lọ bá obìnrin ọkùnrin nínú ilé, tí ò tẹ́ ẹ lọ́yàn, tí ò tẹ́ ẹ nídìí, tí ò fi ka try láti kìka bọ̀ ẹ́ lábẹ́, lọ́kùnrin tó mọ̀ pé ó ti dóbò dáadáa, tí wọ́n náà dẹ̀ kí n ṣe virgin, tí ò ṣe kó mọ̀ wípé aṣọ yìí ó jẹ́ kókó ọkọ ọkùnrin yìí lè kò dẹ̀ ṣe fún ẹ, ẹ wà compatible sexually, ó sì máa padà lọ dóbò, torí okó ẹ̀ tó le yẹn, sádà kó masturbate àbí kó wẹ́lòmíì lọ tó máa lọ̀rọ̀ sí. Tó o bá try láti sọ̀rọ̀ okó àtòbò lójú obìnrin pé, "Ah, mo like ńgbà ayé mi o, kí tó di born again, mo máa ń dóyàn lórí staircase, mo máa ń dóyàn lórí washing machine, mo like òbò gan, mo máa ń lá òbò tó ti ṣe, Ọlọ́run má jẹ́ ẹ lè wà compatible sexually." Tó bá wọlé, it becomes a problem. Ara àwọn red flag nìyẹn. Tó bá ń ra gift fóbìnrin tí ò reciprocate, tó bá ń ra gift fọkùnrin tí ò reciprocate, tí ọkùnrin ò bá jẹ́ good communicator, tóbìnrin ò bá jẹ́ good communicator, àwọn attribute good communicator tí ní wípé tí obìnrin ò bá wà honest, tọkùnrin ò wà honest, tí wọ́n wà concise, tí wọ́n wà reliable, tí wọ́n wà proactive, tóbìnrin bá full of deceit, living a fake life, pretender, living a fake life, tọkùnrin náà wà deceitful, tó, I mean deceitful, tó ń live fake life, kò lè work. Kò nídìí wòlíì àbí àfà láti sọ fún ẹ wípé kò lè work. Gbogbo ìwà mo fẹ́ kẹ́ fi sórí yín, gbogbo ìwà tí obìnrin àtọkùnrin bá ní tó bá jẹ́ red flag lọ́nà, 50% lẹ́sìn ní ara yín. The moment ẹ bá ti marry, tẹ́ ti wà committed, ẹ̀yin méjèèjì, ó ti di 100% power nìyẹn. Ìwà yẹn máa double ni, torí ẹ̀yin méjèèjì máa take ara yín for granted. So ìwà yẹn, kékeré la ti ń pa ẹ̀ka àrókò, tó bá dàgbà kó má ba ẹbọ ló máa gbà. Tẹ́ ẹ̀ bá tètè máa go, kẹ́ máa wò ó bẹ́ẹ̀ yẹn, kẹ́ bẹ̀rẹ̀ láti sexual compatibility. A máa gbogbo nǹkan tá à ń rí lórí ètò pé mo fẹ́ pa ọkọ mi, tí àwọn ọkùnrin náà send voice note sí mi o pé bẹ́yìn ṣe ń rò pé fẹ́ pa àwọn làwọn náà ń rò pé àwọn fẹ́ pa ọkọ yìí, ó máa continue ni until tá a bá mú religion kúrò nínú marriage, tá a sọ̀rọ̀ bó ṣe yẹ ká sọ̀rọ̀, bí ó ṣe yẹ kí ọkọ okó àtòbò kájọ relate síra wọn. Okó kì í rárẹwà kó má mọ̀. O ò lè wọ aṣọ tó ní cleavage tí gbogbo ọmú ẹ̀ hàn, kó wọ́ lọ sílé ọkùnrin, kọkùnrin wa máa pretend kó má fọwọ́ kàn ẹ́ nítorí religion, kó wá ní ẹ wà sexually compatible. Òfútù fẹ́ tẹ òyìnbó lè rọ. Ẹ jẹ́ kí n fi dá mọ níbí, kí n fi yòókù lẹ̀ létà. Ire o.